Kérésìmesì ń wá pẹ̀lú ìfẹ́ látọwọ́ àwọn ọlọ́lá láwùjọ, iléeṣẹ́ àti ìjọba ní ìpele gbogbo láti fi fún àwọn tó kù díẹ̀ káàtó fún pẹ̀lú ìgbèrò mímú ìdẹ̀rùn bá wọn. Ìjọba ìpínlẹ̀ Ògùn kò gbẹ́yìn gẹ́gẹ́ bí ìṣe yìí ti jẹ́ ìṣe ọlọ́dọọdún fún àkóso ìṣèjọba tó wà lórí àlééfà báyìí. Pẹ̀lú bí ayẹyẹ ọdún Kérésì ti sún mọ́ etílé, ìjọba ìpínlẹ̀ Ògùn pín oúnjẹ fún àwọn onígbàgbọ́ ní àwọn ìjọ gbogbo káàkiri ìpínlẹ̀ yìí láì ro ti ìjọ yòówù tí wọ́n lè jẹ́. Fún àwọn tó jàǹfààní, Gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún jẹ́ gómìnà tí ó ní ìfẹ́ ará ìlú lọ́kàn, ẹni tí ó ní ìmọ̀ tí ó sì mú ìgbáyé-gbádùn àwọn ènìyàn ìpínlẹ̀ yìí lọ́kùn-ún-kúndùn.
Inú mi dùn gan. Ọlọ́run á ràn lọ́wọ́, Ọlọ́run á sì bùkún, Ọlọ́run á sì wà pẹ̀lú wọn.
A dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ògùn fún ribiribi tí wọ́n ṣe fún ìjọ wa.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú oore tí Dàpọ̀ ṣe fún wa yìí. Olúwa máa ràn wọ́n lọ́wọ́, òun àṣírí àwọn ní a máa bò ó.
Ọlọ́run á bá mi san padà fún yín lọ́pọ̀ yanturu lórúkọ Jésù Kristi.
Ikọ̀ náà ṣàbẹ̀wò sí Ọ̀tà, Ìjẹ̀bú, Abẹ́òkúta àti Ìpẹ́rù-Rẹ́mọ níbi tí wọ́n ti fi ẹ̀bùn pàtàkì ọdún Kérésì fún àwọn ìjọ Ọlọ́run gbogbo lórúkọ ìjọba ìpínlẹ̀ yìí. Bùnmi Òní ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.